Ọjọ́ ńlá lọ́jọ́ tá a bí ní sílé ayé, ọjọ́ mọ́ni gbàgbé ló jẹ́. Ìbí kò jù bí ọjọ́ abíni ló yàtọ̀. Wọ́n pè ọ́ bí ológun ẹrú, màá pè ọ́ bo níwọ̀fà 30. Akínkùn ọwọ́ Victoria Ọmọlọ́lá Àìná ni mò ń perí rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Happy birthday to you o Victoria. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, arẹwà lọ́kín láwùjọ ẹyẹ. Èyí fún jowó, àwòdámi ẹnu nù ló jẹ́ fún gbogbo ọkùnrin. Ẹni gba ọkùnrin kò lọ́nà tó damira. Wọ́n ní bẹ́ẹ̀ yóò bá jáyẹ ni á sì jálè ẹni. Ṣebí torí ẹwà yìí náà ni. Ká tó rẹ́ran bí erin ó dinú gbó, ká tó rẹ́ran bí ẹfọ̀n ó dinú ọ̀dàn, ká tó rẹ́ni tí yóò ṣe bí Victoria Ọmọlọ́lá ọ̀nà á jìn. Ọmọlọ́lá o, ìwọ lọmọ ẹ̀kí mògún ará Oǹdó ẹ̀gìn, ọmọ ẹ̀kí ládégbò, ẹ̀kí jagun juni lọ, ọmọ amúlà méjì pẹkọrọ, mo rí abẹ́dí gàgá ẹkùn jámọ̀, ọmọ ayé kó ya mọ̀rìwò ògún bọ, ọmọ ọ̀pẹ sìgìdì létí orúkè, ọmọ ìrànmúranmù ejukó, ọmọ akọlà bókè àyà lódì, ọmọ akọlà jẹ́jàbátà ìtàn, ẹ̀kí kì í jẹ́wé ẹran kì í jàdó díẹ̀, akọlà mọ́kọ̀yìn la fi mọ̀mọ́ túnba lóńdó ẹ̀gìn. Ǹbá mọ̀ pé ìlà ojú yẹni kí ni ǹbá fi tara ṣe. Ọ̀lẹ̀lẹ̀ tá a fẹ́ wé gbàsàjọ dì, ẹ̀kí lóní lápẹ̀, ẹ̀kí bùkèlè ojú òǹdó lami, ọmọ aréyìn jajá. Victoria, bẹ́ẹ̀ ò bá jajá mọ́ ọ̀jájá la ó máa pè yín. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún. Ọmọlọ́lá o, àsosùnmọ́sù ní sáwọ́ àsosùnmọ́sù. Wàá gbọ́ bí olúgbógbó ti rí gbó, wàá gbọ́ bí olúgbògbò ti rí gbò. Victoria, bó ṣe ń sọjọ́ òbí lónìí, orí ajẹ́ kó gbélé ayé ṣe rere. Igbá ilé rẹ̀ ìlé ni, àwo ilé rẹ̀ ìlé ni. Ọba ọgbọ́gbọ́ ti di gbọ́n fún ọlọ́gbọ́n, ọba ọmọọmọ tí rí mọ̀ á fún ọ nímọ̀. Ó ti sọdún èyí ná, wàá tún ṣe tẹ̀mí ìsìn nínú owó ọmọ àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Ìgbà ọdún ọdún kan, gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ ló ń bọ̀ yan ọba ọgbọ́gbọ́ ti di gbọ́n tó mọ létí ẹ̀ sórí ọgbọ́n lókè. Máa jáyé rẹ lọ nínú owó ọmọ ọgbọ́n ìmọ̀ àti làákàyè. Tó bá wá ń bí ọ̀hún pé ta ló múrin ewì tó dùbọ̀nù, máa jẹ́ kó yé wo wípé